Ó lágbára o. Ṣe rí fídíò tí mo fẹ́ play fún wa kẹ́ gbọ́ yìí? Wọ́n ló ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́. Ṣe rí fídíò yìí? Ẹ jẹ́ sọ wípé ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ má sàsùn para o. Ẹ má ṣe kí ni, ẹ má sàsùn para, torí very soon wọ́n tó wá máa yọ yín lẹ́yọ kọ̀ọ̀kan nísìn, torí pé ọba gan ò ní respect mọ́, kò sí respect kankan fún ọba mọ́ ní Nàìjíríà tá a wà nísìn, tá a dé dúró nísìn, as Nigeria of today o, tó fi jẹ́ wípé àwọn governor ló ń yọ àwọn ọba. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ wá lọ gbọ́ ohun tí àwọn bàbá wa Mr Wisdom, ohun tí wọ́n sọ lórí pé ọyọba ọyọba. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ má ṣe kí ni, ẹ má sàsùn para, wọ́n bọ̀ wá ṣe kí ni, wọ́n bọ̀ wá yọ yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ó yẹ wá lọ gbọ́ ọ.
Orí ọ̀rọ̀ yìí ni mo fẹ́ sáré kí n sáré nà níbẹ̀ fún gbogbo wa, kó lè yé gbogbo wa wípé láyé ọjọ́ sí ló fi jẹ́ pé gbà tí wọ́n ń pe kinní kan ní gọ́ọ̀mẹ̀ntì, kò sí ohun tí wọ́n ń jẹ́ gọ́ọ̀mẹ̀ntì wípé the circle of the kings, àwùjọ àwọn ọba, the circle of the kings. Àwùjọ àwọn ọba yìí làwọn colonist tí wọ́n láǹfààní tí wọ́n máa ti ń gbàṣẹ. Jẹ́ a lọ sí àwùjọ àwọn ọba. Èmi náà ń lọ sí pàdé àwùjọ àwọn ọba lódi government la pèpèpè lódi ìjọba ni wọ́n fi ń pè ní amúnimóògùn, nítorí gbogbo ọba ládé àtàwọn òjòyè àti àwọn tó lókọ nínú ìlú àti àwọn colonist aláwọ̀ funfun, ẹni tí wọ́n bá fẹ́ mú gbà náà ni wọ́n fi ń pè ní amúnimóògùn, nítorí àwọn tí wọ́n láǹfààní tí wọ́n jáwọ́ ọba, àwọn ní nǹkan agbára, bẹ́ẹ̀ ni àwọn èyìnbó àwọn ní ìbọn. Ó wá rí ibi tá a ti láǹfààní tí a ti adopt democratic system of government of the Westerner láti láǹfààní láti ní problem, ló fi jẹ́ wípé gbogbo àwọn ọba aládé wa, they are just placed under public officers, ló fi jẹ́ pé wọ́n máa fún wọn ní certificate of office. Gbogbo ọba aládé wa tó ń wò yìí, bẹ̀rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé, gbogbo wọn pátá public officers ni wọ́n. Ó rí gbogbo wọn pátá, wọ́n máa láǹfààní láti wọ́n deregulate wọn under chairman local government. Àwa ni commissioner for chieftaincy title. Kò wá sí ọmọ ọ̀hún nílẹ̀ Yorùbá tó tó bẹ́ẹ̀ tí ó gùngire kọjá ewé kọjá gómìnà tó fi sípò lọ. Òun làwa ń ké wípé àṣà àtiṣe Yorùbá kọ́ leléyìí. Kí ló dé tó jẹ́ pé gbogbo àwọn ọba wa, wọn ò láǹfààní kí wọ́n lẹ́tọ̀ọ́ kí wọ́n láṣẹ ọba lẹ́nu? Ló fi jẹ́ pé tí gómìnà bá rọ́ba fín, ó mọ̀ kóun lòun ó fún ní certificate of office. Lára àwọn ọba tí wọ́n ti láǹfààní tí wọ́n ti kú ò lórí oyè, Ọọ̀ni of Ifẹ̀, Ògbórù, in the 19th century, 19th century, nígbà tó wà lórí oyè tó jẹ́jẹ́jẹ́ tó pẹ́ láyé, ó lò more than 70 years lórí oyè. Àwọn òjòyè wá dọ́gbọ́n kan, wọ́n rọ̀ lóyè wípé kò gbúdọ̀ bọ́ta mọ́. Wọ́n lé kúrò ní Ifẹ̀, wọ́n lé kúrò ní Ifẹ̀ kó tó lẹ tẹ̀dó sí ẹ̀gbẹ́ ìlú kan ní Oǹdó. Ibẹ̀ ni wọ́n ń pè ní Ifẹ̀ Ọ̀dàn. Nígbà tó yá, wọ́n jẹ ọba mẹ́ta lẹ́yìn ìgbà náà. Gbogbo àwọn ọba tí wọ́n ń jẹ, gbogbo wọn ń kú ni. Ni wọ́n fi wá láǹfààní, wọ́n dá Ifá. Ifá ní àfi kí wọ́n lọ mú wá. Nígbà tí wọ́n débẹ̀, ọmọ rẹ̀ obìnrin ló padà jọba. Ọmọ rẹ̀ ni wọ́n padà fi jọba. Àìmọye ọba ni wọ́n ti rọ̀ lóyè bẹ́ẹ̀.
Ọba Àbíní Overion ní 1888 sí 1879 ló jẹ́. Wọ́n sì rọ̀ òun náà lóyè. Àwọn British ni wọ́n rọ̀ lóyè nígbà tí wọ́n ń fi àwọn èèyàn ṣòwò ẹrú, tó dìde fáwọn èèyàn rẹ̀. Ìgbà tí wọ́n rọ̀ lóyè tán ni wọ́n wá wò wípé ẹja jẹ́ káwọn ọba yìí wà lọ́ndà public officer kí wọ́n má bàa lágbára. Gbogbo àwọn ọba wa tó rí tí wọ́n kó ságbádá orí under gómìnà ni wọ́n wà. Kò sáṣẹ kan tọ́ba kó pa tó bá fi tako ti gómìnà, wọ́n yọ. Tó bá ti láǹfààní tí chairman local government tí ọba ọ̀hún bá wà, tó bá ti kọ̀wé sí commissioner for chieftaincy title, commissioner for chieftaincy title òun ni ó gbé lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin. Ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n buwọ́ lù ú lẹ́yìn pé kí gómìnà sáìn wípé àti yọ o. Ọ̀fọ́ òní fìrùnà gbá. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láyé Awólọ́wọ̀. Aláàfin Ọ̀yọ́ tó gbèsè yìí, bàbá tó bí wọn, wọ́n rọ̀ wọ́n lóyè. Àwọn Bọ̀dé Thomas ló fi jẹ́ wípé ohun tó ń ṣẹlẹ̀ yìí kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, yóò sì máa ṣẹlẹ̀ in as much tá a bá ti láǹfààní. Gbogbo ibi tó bá ti yẹ ká gé àṣẹ colonist kúò, ká gé kúò. Àṣẹ colonist tá a gbà ló sọ àwọn ọba wa sínú bondage àṣẹ tí wọ́n mọ̀ gbà lọ́dọ̀ àwọn governors. Nítorí wọ́n láǹfààní láti kó gbogbo àwọn ọba wa sọ́dà Commonwealth. Àwọn tá a wá là ń tẹ̀ láṣẹ wọn, àwọn òṣèjọba tí wọ́n bẹ́ẹ̀. In the British Empire, kò sí àṣẹ táwọn parliament bá fẹ́ pa, wọ́n gbọ́dọ̀ gbé lọ sínú palace. Wọ́n lọ gbé fún Queen Elizabeth àbí kí wọ́n láǹfààní kí wọ́n lọ gbé fún Charles. That is why they call them the bloodlines. Tí wọ́n bá ti lọ gbé fún wọn, gbogbo àṣẹ káṣẹ tí wọ́n bá pa ń bẹ̀, tí parliament bá sọ̀rọ̀, ó gbọ́dọ̀ gbé lọ sí Bangkok, ó gbé lọ sínú palace láti buwọ́lù. Kò sẹ́ni tó ń jo lórí àwọn Commonwealth dọ́là. It is the British Empire. That is why they call them the bloodlines. Gbogbo àwọn ọba wa táwa ń jẹ nílẹ̀ Yorùbá ń bì yìí, they are nothing but a public officers. They are not there like casual workers that governors and honorables can dethrone them anytime. That is why we are telling you the system must be amended. A lot of things are turned upside down. Bí wọ́n ṣe yọ ọba yìí, ó tún di àárọ̀. Yusuf tún ní kó lọ arrest ẹ̀. Yeah, he will arrest him because ó ti penetrate wọnú ààfin tí wọ́n ti yọ, because the certificate of office has been withdrawn from him and given to another person. Ó ti wọnú palace tí ò láṣẹ ń bẹ̀ mọ́. So in this instance, adopting Western system of democracy is a big mistake for us as an African. Òun ló fi jẹ́ pé àwọn Arab Emirates, àwọn Dubai, àwọn Saudi, àwọn rí ìjọba wọn ṣe, kò sí parliament kan àbí gọ́ọ̀mẹ̀ntì kan tí ó yọ wọ́n. Àwọn ọba wa kan wà ń bẹ̀ As custodian of culture, àwọn tí wọ́n láǹfààní tí wọ́n tún àṣà àti ṣe Yorùbá ṣe lásán ni. Any governor can never declare a curfew. Any king can never declare a curfew without the signatory of the governor. Ẹ orò fẹ́ ké, orò fẹ́ ké, tí ọba bá sọ ipò orò fẹ́ ké, tí gómìnà bá ní everybody should go out for their daily needs, there is nothing the kings can do. Òun ló jẹ́ kí àwọn ọba wa ó di ajá àwọn gómìnà. They are just like public officers. There is not any authority given to them. They demote them, they deregulate them. Àwọn colonist tó wá mú ìwá, àwọn kọ́ ni wọ́n kọ́kọ́ dádé. Ọbàtálá, Ọbàtásà ló kọ́kọ́ dádé ṣẹ́fúnṣẹ́fún. Ló fi jẹ́ wípé gbogbo nǹkan yìí ló ti wà bastardized. Òun ni àwọn tó bá ń jà wípé Aláàfin Ọ̀yọ́ ó ju Ọ̀ọ̀ni Ifẹ̀ lọ, Ọ̀ọ̀ni Ifẹ̀ látíwájú àwọn ọba. Will you keep short? Aláàfin Ọ̀yọ́ and Ọ̀ọ̀ni Ifẹ̀, they are just public officers under the government, governors of the state. That is why a lot of kings could not talk during when the Buhari administration was in government. Because if you talk, they will withdraw the certificate of office from you. Òun ló jẹ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa, wọ́n lè sọ̀rọ̀ lákòókò tá a láà ń jà fún òmìnira. Èyí tó bá fẹ́ sọ̀rọ̀, wọ́n ké sí látàbújá, wọ́n gba certificate of office lọ́wọ́ ẹ̀. Because they are just there as an appointees. As an appointees of the governor. Because the governor is the one you elected. The British Empire that colonized us. Before anything could take place, wọ́n á lọ sínú ààfin láti lọ gbàṣẹ. Wọ́n á sọ fún mi, àṣẹ wo ni chairman local government gbà lọ́wọ́ ọba? À ń bèlè governor. Ó rí chairman local government mi wà ń bẹ̀. Ọba tó pè first class yẹn, ó lè mọ́ ìlú ẹ̀kan lọ ẹ̀mejì tó fi parí tenure ẹ̀. Ló fi jẹ́ wípé tá a bá rí ọ̀pọ̀lọpọ̀ ọba, Olúwo máa ń tẹnumọ́rọ̀ kan wípé Ifá kọ́ ló yan ọba mọ́, Ifá ò yan ọba mọ́. Ẹni tẹ́ ẹ bá lọ fún wọn lórúkọ lọ́hùn-ún. Ifá kò yan ọba mọ́. Ìkan tó yan ọba ní ìsìn, money, power and the judiciary system. Àwọn tó lówó tí wọ́n lè láǹfààní tí wọ́n bribe waves wọn out lọ́dọ̀ àwọn afọbajẹ. Táwọn afọbajẹ bá ti ní connection lọ́dọ̀ gómìnà wípé ẹni báyìí la fi síbẹ̀, gómìnà ò ní mi ò ní candidate ńbẹ̀, ṣó please ẹ̀yin ìlú àwọn ẹmú ọjọ́ báyìí, màá wá fún ní certificate of office. Ló fi jẹ́ wípé ọjọ́ òwúyè ló fi máa rí gómìnà ńbẹ̀ tí wọ́n ya fọ́tò, wọ́n fún ní pépà báyìí wípé eléyìí ó ti dọba lásìkò báyìí báyìí. Ló fi jẹ́ pé ọba kan nípínlẹ̀ Ọ̀ṣun ní PDP ló gbé mi dépò.
Oyètọ́lá, òun ló fi ọba Ìré jẹ, òun ló fi ọba Ìkìrun jẹ. Ẹ̀yìn Adélékè débẹ̀, ó yọ wọ́n dànù. Because they are the one in power. What occur in Kano can surely occur to any king in Southwest, in Yoruba land in general. Nobody is left out. Stop deceiving yourself. For royal king, first class, kirikan, they are just custodian of culture because they are sold out their pride. If any king should go beyond the government, the governor in power is gone. Àwọn tẹ́ẹ̀rí tí Ọbásanjọ́ ní ẹ dìde, tí wọn bá dìde, wọ́n mọ̀ pé tí Ṣèyí Mákindé bá débẹ̀, wọ́n lè sọ pé gba certificate of office lọ́wọ́ wọn. Ok, àwọn ọba tí wọ́n yàn ní Ìbàdàn tí wọ́n pè lọ́bọ ní pálí ọbọ ní kinní kan, ta ló fún certificate of office? It is Ṣèyí Mákindé, and he can withdraw it from them anytime. What stop them not installate the Olúbàdàn? Because they are in court with Ladoja before Ladoja withdraw the case. When Ladoja will withdraw the case, they are free to go to the governor to come and give them the certificate of office. Without settling among themselves, kò sẹ́ni tí ó fún wọn ní certificate of office. Ló fi jẹ́ pé ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ arẹ̀lẹ̀ o, ẹ̀jẹ̀ arẹ̀lẹ̀. Ilé làbọ̀ sinmi ogun ẹ̀ dàgbọ́ ẹ̀jẹ̀ arẹ̀lẹ̀. Mo nílé bá ti máa parí ìtún àlejò òwe létò lọ ní ẹ̀jẹ̀ arẹ̀lẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀ mọ́. Ìwọ lọ wò ó, ṣàṣà lọ́ba tó wà lẹ̀ Yorùbá tí ò ní case ńkọ́. Ọba mélòó tá a bá ní ọba 100, 80% they are there with the power backing them by the governor. Àwọn ọba tí ò wọ̀ pẹ̀lú àárín ọ̀sẹ̀ kan ni wọ́n fi jọba, mi ò fẹ́ dárúkọ. Ọba mélòó ni wọ́n ń dá fáfún kan tó yàn? Ó kàn mọ̀ yí pé wọ́n ti yan ọmọ oyè ní, wọ́n ti yan ọmọbìnrin. Once you have the backup of the government. So tẹ́ ẹ bá ti wá rí ọba tí ò pọ́n òòṣàlé, tí ò pọ́n ìṣẹ̀ṣẹ̀lé, don't worry yourself. No, it is being installed by the governor. Ìmọ̀ èyí tó pọ̀ ṣàlé ó ń pa lé ni. Tí Ifá bá yan ọba kan tẹ dáfá, Ifá yan tara ẹ̀ ni. Ifá yan ṣe kí ni? Ó yan tara ẹ̀ ni. Ẹni tí ó sọ yìí pé ohun tí Ifá yàn correct, òun ni governor. So that is why adopting Western democratic system of government is a big mistake for us. Àwọn ọba, kò sí ẹni tó ń gbé tax kankan lọ fún wọn. Ló fi jẹ́ pé gbogbo àwọn ọba tó wà lórí ipò, ọ̀pọ̀lọpọ̀ wọn, ilẹ̀ ni wọ́n ń tà. Èyí tí ò bá ti lówó kó tó wọbẹ̀, gbogbo wọn, wọ́n ti talẹ̀ tán. Tẹ́ ẹ bá lọ sáwọn apá kan láwọn Àwórì, Àwórì kíjẹ, Àwórì kíwà, ilẹ̀ ni wọ́n fi sọ̀rọ̀. Àwọn ọba tí ò sí ṣàkọọ́lẹ̀ kan tí wọ́n gbà mọ́, ilẹ̀ náà wọ́n tà. Ló fi jẹ́ káwọn ọba yẹn, ọ̀pọ̀lọpọ̀ tí ò bá tún wá ní ayọ̀ ọkàn, yóò tún máa lọ gba contract because they are not seeing any tax or income from anywhere except the salary given to them. Gbogbo wọn náà wọ́n sì fẹ́ ṣèṣe ọba. So tẹ́ ẹ bá ti wá rí ọba tó ṣe gàràgàrà, tí mọ̀ wípé ó ti mọ̀ pé you can't dethrone me. Once the governor in power doesn't collect the certificate of office from me, nobody have any power to do anything from me. Òun làwọn tí wọ́n wá ń jàjà yìí pé ẹjẹ́ adájọ́ Yorùbá ti láṣà, A ní ṣe a ní bá a ṣe ń ṣe làwọn kan ò understand. Kí ló dé tí wọ́n fi pe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní Ifá Èkó? Nígbà tí wọ́n fẹ́ yan Akínolú, ẹni tí ó wu Tinubu ló ní kán mú, òun ló fi pè ní Ifá Èkó. Nígbà tí ọba Saheed ṣe tán, wọ́n upgrade ẹ̀ from baálé, ó dọba. Ṣé wọ́n ń jọba ní Kàtẹ́ tẹ́lẹ̀? So if you are a governor, you can upgrade any king, any baálẹ̀ to a king. Kìí ṣe pé Ọọ̀ni Ifẹ̀ ni ó sọ pé baálẹ̀ nìkan ó di ọba o, rárá. Gómìnà ló mọ upgrade ọba pé ọba ilé ẹja fi sí first class, ẹja fi lé sí second class. Gómìnà béèrè wò gbogbo àwọn baálẹ̀ tẹ́ ń jẹ́ lù yín yẹn, tẹ́ ẹ bá fẹ́ kó dọba, tó bá ti mọ gómìnà tẹ́ ẹ rìn alice lání òun fẹ́ upgrade àwọn ọba, á upgrade wọn, á dẹ̀ fún wọn ní certificate of office, wọ́n di first class. It happens during the regime of what do you call it, the governor of Ogun State, Amosun. Ó kú bí oṣù kan àbóṣù 2, ó dẹ̀ upgrade gbogbo àwọn ọba yẹn, sọ wọ́n di first class. That is good. So oníkálukú, gbogbo àwọn ọba yẹn, wọ́n fi wọ́n síbẹ̀ gẹ́gẹ́ bí custodian of culture. What happened in Kano can surely happen anywhere in Nigeria, in as much you are a king and you are given certificate of office and you have the governor as your leader. Gbogbo ìta wọn ṣe yẹ ẹ gómìnà abẹ́ẹ̀ni wọ́n ṣe kí kábíyèsí mọ́ kan ara ọ̀gá ẹ̀, ọ̀gá ìlú. Sọ wọn wípé Sanwó-Olú bó ṣe wà bẹ̀ yẹn, tóun àti Akíolú bá ní kanta, ó lè yọ. Ó lè yọ tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Àtájà Òṣogbo tí wọn kò ti jẹ tipẹ́, Adélékè ó lè yọ, ìkankan ò ní ṣẹlẹ̀, because the governor is number one in the state. Òun ni number one. Àṣẹ tó bá pa ní òmùlẹ̀. So don't be deceived. Chairman local government can remove a king, but ọba ò lè yọ chairman. It will tell you, "Do you voted for me? Are you the one that put me there?" Ẹni tí ó lo àkókò àtẹni tí ó wà ńbẹ̀ tí owó fi dé tí ó fi kú, ẹni tí ó lọ ọdún 4 ó lágbára jùlọ. Ló fi jẹ́ pé a ti ta àpọ́nlé, iyì, ẹ̀yẹ ara wa ti tà dànù lọ́jọ́ tá a ti adopt British system of government. Àwọn tí ó adopt ẹ̀, àwọn làwọn Dubai, Emirates, what do you call it, Saudi. They are living comfortably. Àwọn tí ò bá ti adopt ẹ̀, wọ́n ráyè wọ́n ṣe. Since the Africa adopted it, that is why we have a lot of coup. African are born to rule by their kings because we are from the Arabs. Èèyàn dúdú, Africans, we must have a king that is who rule us. Sulaiman and Queen Sheba. Queen Sheba is from Nigeria, I think Ijebu side.
Can you see? Africans, Egypt, Pharaoh was an African, and they are led by their kings. Can you see? Because we are born to rule by our kings, but we adopt what does not belong to us and started. We don't get it. That is why we are having a lot of issues. That is why we are having a lot of coups, because we don't understand how it works, because it does not belong to us. But the British hold their own very tight. 40% of the incomes generating in UK, United Kingdom, are being spent by the bloodlines. And they say slavery is not good, and they colonize us. They said our kings are using more than enough power on us, but they use colonization to enslave us. They told us our religion is not good, but most of us are into religious slavery of Christianity and Islam. They told us we have gods and evil, but they are being packed away and kept in British Museum. Think. Think. Don't you know? Ọmọ tá a bá fẹ́ tá a tó bá dénú lé wa, irú aṣọ tá a bá ń wọ̀ gẹ́gẹ́ bí ọ̀gá láàmú sọ pé irú aṣọ báyìí mo fẹ́ nu lé mi. Ló fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n kó lọ during the colonist, Christianity ni wọ́n padà bá bọ̀, because ohun tí wọ́n ń ṣe nígbà tí wọ́n kó wọn lẹ́rú ni. Ló fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ní orúkọ míì, nígbà tí wọ́n máa fi dé, wọ́n pè wọ́n Charles, Abraham. Àwọn ni wọ́n padà fún wọn lórúkọ yẹn. Bàbá tó kọ Báíbù, orúkọ ẹ̀ sápá mi lórí. They gave him a name. So let's wake up from our slumbering and know that the governors are more powerful than all our kings. Àkànbí, mo fẹ́ mọ fèyí ṣe lọ. Àní lọ́dọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, àní lọ́lọ́ kọ̀ọ̀kọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ọba tí ò bá fẹ́ yẹ kọ́ yòó kó jókòó jẹ́jẹ́. Bí ọba jókòó jẹ́jẹ́, gómìnà lè yọ ọba. Orí àṣẹ ọba tó ti ní kó pẹ́ lẹ́nu tá a máa ń ṣàdúrà, kò sáṣẹ kan lọ́nà àwọn ọba wa mọ́ o. Bọ́ba bá gbẹ́sẹ̀ níyàwó rẹ̀, ó gbé lọ kóòtù. Orí, they are just custodian of culture and what do you call them? Public officers. Àkànbí, ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín ọ̀làjú ayé báṣà wò ní mú agbódi méjì lójú ìjà. Ibi àgbàjọ báṣà ti ṣe Yorùbá dé, ojú wo jọ tó ibi abára wa làwà yìí. Ó dàbọ̀.